Déédéé ìwòyí o. Orúkọ mi ni Sam Adéọ̀sùn. Ohùn Àánú ló tún dé sétí ìgbọ́ yín. Ká máa rántí pé lórí ètò Ohùn Àánú yìí la ti ń gbara wa níyànjú, tá a ti ń yànnàná ọ̀rọ̀ fúnra wa, tá a sì ti ń ru ara wa sókè fún ìṣerere. Mo gbàdúrà, ọ̀rọ̀ rẹ yóò dàbí àgbàdo inú ìgò níwájú adìyẹ lójú ọ̀tá rẹ lórúkọ Jésù. Àmín.
Ìṣítí, ìlanilọ́yẹ̀, ìgbaniníyànjú, èrò ara ẹni sókè lórí Ohùn Àánú podcast ní samologo.com.ng. Ohùn Àánú ń tẹ̀síwájú.
Kí ni ohùn àánú tòní? Láì kú ẹ̀kìrì, kò sẹ́ni tí fáwọ́ rẹ̀ ṣègbẹ̀du. Bóní ò bá tí ì tán, àwọn ọ̀mọ̀ràn kì í fiṣẹ́ tòní dọ́là. Mo ní láì kú ẹ̀kìrì, kò sẹ́ni tí fáwọ́ rẹ̀ ṣègbẹ̀du. Bóní ò bá tí ì tán, àwọn ọ̀mọ̀ràn kì í fiṣẹ́ tòní dọ́là. Mo rántí ìtàn ọ̀rẹ́ méjì kan, Alice àti Janet. Àwọn méjèèjì yìí, wọ́n jẹ́ ohun gbogbo tó yẹ kí ọ̀rẹ́ jẹ́. Láti kékeré ni wọ́n ti jọ ń bá ọ̀rẹ́ wọn bọ̀. Ẹ wò ó, ilé ìwé kan náà ni wọ́n jọ lọ láti ilé ẹ̀kọ́ primary títí ó fi dé yunifásitì. Kódà ọjọ́ kan náà làwọn méjèèjì ṣègbéyàwó. Bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ kan náà àti oṣù kan náà ni wọ́n bí wọn. Alice fi ọdún kan ju Janet lọ. Ìrìn àjò àwọn méjèèjì sì wuyì púpọ̀. Ọ̀rẹ́ ìmùlẹ̀ wọn yìí ló sì mú kí àwọn òbí àwọn méjèèjì máa ṣọ̀rẹ́ ara wọn. Kíní kan ṣẹlẹ̀ sí àwọn méjèèjì yìí ní ọdún díẹ̀ sẹ́yìn tó fi jẹ́ kí n mọ̀ pé àwọn nǹkan kéékèèké tá a ṣiṣẹ́ lé lórí ní kíámọ́sá a máa yíni lọ́wọ́ sódì bó bá máa fi dàárọ̀ ọ̀la. Ní ọjọ́ tá à ń wí yìí, òde pa Alice àti ọ̀rẹ́ ìmùlẹ̀ rẹ̀ Janet pọ̀. Alice sì fi mọ́tò rẹ̀ já Janet sílé kó tó máa bọ̀ wálé ara rẹ̀, nítorí pé mọ́tò Alice ni wọ́n gbé jáde. Kò pẹ́ tí Alice sùn lálẹ́ ọjọ́ yìí ni ó láàlá àbàmì kan. Ẹ wò ó, àlá yìí burú, kìí ṣe díẹ̀. Lójú oorun rẹ̀, Alice lálàá pé òun wà lórí bẹ́ẹ̀dì lálẹ́ tí òun sì ń ka ìwé ìròyìn kan. Láìpẹ́, ó gbọ́ ohùn ajá tó ń gbó ní kọ̀sẹ̀kọ̀sẹ̀. Nígbà tó gbóhùn ariwo kan, Alice fetí balẹ̀ láti mọ irú ariwo yìí. Ó dìde lórí bẹ́ẹ̀dì rẹ̀, ó sì rọra ṣí fèrèsé rẹ̀ díẹ̀. Ó wá rí i pé mọ́tò kan wọ inú àdúgbò wọn wá. Mọ́tò yìí ń pariwo bí ìgbà tí ògbólógbòó ẹ̀rọ ìlọ̀gì bá ń dún. Ìyàlẹ́nu ló jẹ́ pé iwájú ilé Alice gan ni mọ́tò yìí ti dúró. Abàmì mọ́tò gbáà ni mọ́tò yìí, kódà kò rírú mọ́tò yìí rí rárá. Mọ́tò náà dàbí gorodóòmù ńlá tí wọ́n fi agolo bọ́ǹfìtà ṣe táyà rẹ̀. Mọ́tò náà sì dúdú kirikiri bí ìgbà tí a ṣẹ̀ṣẹ̀ fi gé èédú tán. Nígbà tí mọ́tò náà dúró, ariwo gèé sì wálẹ̀. Ẹni tó jáde láti inú mọ́tò náà jẹ́ ẹni àpẹẹrẹ, ó sì jẹ́ ẹni ìbẹ̀rù lọ́pọ̀lọpọ̀. Ó gbé àpò kan kọ́pá, aṣọ rẹ̀ sì dọ̀tí. Aṣọ náà rin ṣìn bí aṣọ òtòṣì babaláwo. Àyà Alice làgàrà nígbà tó rí i pé ẹnu ọ̀nà òun ni ọkùnrin náà ń bọ̀ wá. Ó rí ọkùnrin náà tó wo nọ́mbà ilé rẹ̀. Ọkùnrin náà sì wo ìwé ọwọ́ rẹ̀. Ọkùnrin náà mírí, ó dàbí ẹni pé ọkùnrin kàyéfì yìí ò mọbi tó ń lọ. Àyà Alice làgàrà lẹ́ẹ̀kejì nígbà tó gbọ́ pé a kan ilẹ̀kùn rẹ̀ léraléra. Pẹ̀lú ìgboyà, Alice ṣílẹ̀kùn. Ọkùnrin kàyéfì yìí sì fi lẹ́tà kan lé lọ́wọ́ láì wí ohunkóhun. Ọkùnrin kàyéfì náà sì yí padà, ó bọ́ sí di mọ́tò kàyéfì rẹ̀, ó sì bá tirẹ̀ lọ. Alice wo lẹ́tà ọwọ́ rẹ̀. Lẹ́tà náà gbóná díẹ̀ bí ìgbà tá a sá sóòrùn. Òun ni wọ́n kọ lẹ́tà náà sí lóòótọ́. Alice sáré wọlé, ó sì tilẹ̀kùn mọ́rí gbọ̀n. Nígbà tó já lẹ́tà náà láti kà, ẹ̀rù bà á bí ọmọdé tó rí jò. Ẹ má jẹ́ á gbàgbé ohun tá à ń ṣiṣẹ́ lé lórí. Láìpẹ́ ẹ̀kìrì, kò sẹ́ni tí ìfawọ́ rẹ̀ ṣègbẹ̀dù. Bó ní ò bá tí ì tán, àwọn ọ̀mọ̀ràn kì í fiṣẹ́ tòní dọ́là.
Ìṣítí, ìlanilọ́yẹ̀, ìgbaniníyànjú, èrò ara ẹni sókè lórí Ohùn Àánú podcast ní samologo.com.ng. Ohùn Àánú ń tẹ̀síwájú.
Alice já lẹ́tà náà. Jẹ́ kí n ka ohun tó wà nínú lẹ́tà náà sí ọ kó o lè mọ̀ pé ìbẹ̀rù tí Alice bẹ̀rù ó nídìí o. Lẹ́tà náà wípé, sí Alice ọ̀rẹ́ mi ọ̀wọ́n, mo kọ lẹ́tà yìí sí ọ láti dúpẹ́ ohun méjì pàtàkì kan lọ́wọ́ rẹ kí n tó sọ ohun tí mo fẹ́ bá ọ sọ. Ìdúpẹ́ àkọ́kọ́, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ pé láti ìgbà èwe wa wá, kò sí ìgbà kankan tó dà mí tàbí tó da ìmùlẹ̀ ọ̀rẹ́ wa. Ènìyàn bíi tìrẹ ṣọ̀wọ́n, Alice. Ìdúpẹ́ kejì ni pé mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ lórí àwọn ohun rere tí o lajú mi sí, gbogbo bí mo ṣe kàwé tí o sì ràn mí lọ́wọ́ láti mú èròǹgbà mi ṣẹ. Alice ọ̀rẹ́ mi, ò ṣé, mo dúpẹ́. Àmọ́ ṣá o, Alice ọ̀rẹ́ mi, mo kábàámọ̀ pé mo mọ̀ ọ́. Mo kábàámọ̀ pé ìwọ ni ẹni tí Ọlọ́run yàn mọ́ mi láyé. Alice ọ̀rẹ́ mi ọ̀wọ́n, nígbà tí mo sọ lọ́jọ́ sí pé n ò ní lọ sí ṣọ́ọ̀ṣì mọ́ nítorí pé ọ̀gá mi níbi iṣẹ́ tí ò gba Jésù gbọ́ rárá, ó lówó, ó lọ́lá, ó sì lókìkí. Tó o bá rántí Alice, mo wí fún ọ nígbà náà pé bí Jésù bá ń bẹ lóòótọ́, a jẹ́ pé òtòṣì ló ń gan fúnra rẹ̀, nítorí pé ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ lẹ́yìn rẹ̀ ló ń ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá mi tí ò gba Jésù gbọ́. Alice ọ̀rẹ́ mi, nígbà tí mò ń ṣìnà yìí, kí ló ṣe? Rántí o, ó yarí kanlẹ̀ nígbà tí mo fẹ́ fẹ́ Matthew nítorí pé ọ̀mùtí ni lọ́jọ́sí, mo sì gbà sí ọ lẹ́nu. Alice, ó yarí kanlẹ̀ pé kí n má jẹ ṣúgà jù nígbà kan, mo sì gbà fún ọ. Alice, ó yarí kanlẹ̀ pé dandan kí n lọ sílé ẹ̀kọ́ yunifásitì, mo sì gbà fún ọ. Kí ló wá dé tó fi yarí kanlẹ̀ pé àìgbà Jésù lólúwa àtolùgbàlà àtúbọ̀tán rẹ̀ ò dáa? Òun rèé o, mo wá lajú lójú oorun sí ìlú àpáàdì. Mo béè lọ́wọ́ wọn nílùú àpáàdì ìgbà tí wọ́n ò fìlú náà sílẹ̀ bọ́ sínú afẹ́fẹ́ rere. Alice ọ̀rẹ́ mi ọ̀wọ́n, olórí amúnisìn sọ fún mi pé títí láé ni o. Alice, ìkà ènìyàn ni ọ́, n ò sì ní gbàgbé ìwà ìkà tó wù sí mi títí ayérayé. Èmi ni ọ̀rẹ́ rẹ ọ̀wọ́n, Janet. Ẹ wò ó, Alice tají lójú oorun, ó wo aago, ó jẹ́ aago 11 alẹ́. Wákàtí kan péré ló fi sùn. Alice ń gbọ̀n pẹ̀pẹ̀, oògùn ti bò ó torí tẹsẹ̀ bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ jáde láti balùwẹ̀. Ó ń wò sùn bí obìnrin tó ròjò òbẹ̀rù. Alice bẹ̀rẹ̀ sí ronú nípa àlá kàyéfì rẹ̀. Lóòótọ́ ni o, ọdún kẹrin rèé tí Alice ti kọ Jésù ní Ọlọ́run rẹ̀, ó sì máa ń pàṣàmọ̀ kan pé Jésù ò rí ṣe. Alice rántí pé òun fẹ́ bá Janet sọ̀rọ̀ lóòótọ́ láti bí ọjọ́ 3 kan sẹ́yìn, ṣùgbọ́n ó rò nínú ọkàn rẹ̀ pé àsìkò ọ̀rọ̀ ò tí ì yọ. Lẹ́yìn bí ìṣẹ́jú bíi 5 tọkàn Alice balẹ̀ díẹ̀, ó wòye pé kó má tún fọ̀rọ̀ náà falẹ̀ mọ́. Ó tún aago rẹ̀ wò, aago 11 alẹ́ ṣẹ̀ṣẹ̀ kọjá ìṣẹ́jú 10 ni. Kò ní lè tún bọ́ sọ́nà mọ́ láti lọ sílé ọ̀rẹ́ rẹ̀ Janet. Ó pinnu láti pè é lórí aago nítorí àlá àbàmì rẹ̀. Ẹ wò ó, ó fọkàn sí pé tóun bá tún fọ̀rọ̀ yìí falẹ̀ dọ̀la, àfàìmọ̀ kò mi má tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Nígbà tó pe fóònù Janet, ohùn ọkọ Janet òun ló ń gbọ́ lórí fóònù. Ó béèrè lọ́wọ́ ọkọ Janet pé ọ̀rẹ́ mi Janet ńkọ́? Ṣùgbọ́n èsì tó gbọ́ yàtọ̀ sí ohun tó ń retí. Ọkọ Janet fèsì pé, ha Alice, àwọn ọlọ́pàá tó wà nílé wa ni ò jẹ́ kí n tètè pè ọ́. Wò ó Alice, bí ọ̀rẹ́ rẹ ṣe fẹ́ wọlé nìkan bí aago 10 ń lọ lù jọ pé ẹ̀yin méjèèjì lẹ́jọ́ lọ bì kan. Ọkùnrin kan máa bá wọlé o tìbọ́ntìbọ́n, ó sì béèrè owó, ó béèrè aago, béèrè góòlù. Bí ọ̀rẹ́ rẹ Janet bó ṣe ń lọ báàgì gbà mọ́ ọkùnrin olè yìí lọ́wọ́, bẹ́ẹ̀ ni ọkùnrin náà yìnbọn fún un, ó sì kú lẹ́sẹ̀kẹsẹ̀. Wò ó Alice, Janet ti kú o, ó ń lọ bí wákàtí 2 báyìí tó ti kú. Ẹ wò ó, fóònù jábọ́ lọ́wọ́ Alice, ó pariwo pé mo dáràn. Ṣe wá rí báyìí pé láìkú ẹ̀kìrì kò sẹ́ni tí fáwọ́ rẹ̀ ṣe gbẹ̀du. Bó ní ò bá tí ì tán, àwọn ọ̀mọ̀ràn kì í fi ṣe tòní dọ́là. Bọ̀dá, kíní tẹ́ ẹ ti fẹ́ gbègbèsẹ̀ lé lórí, tẹ́ ẹ sì ń sún síwájú, tẹ́ ẹ fi ń dèní, tẹ́ ẹ fi ń dọ́là, ọ̀la mà lè pẹ́ jù bẹ́ẹ̀ bá gbègbèsẹ̀ rẹ̀ lónìí. Jẹ́ kí n fi kíní kan hàn án nínú Bíbélì. Nínú ìwé Hébérù orí 3 ẹsẹ̀ 15, Bíbélì wípé nígbà tí à ń wípé lónìí bí ẹ̀yin bá gbọ́ ohùn rẹ̀, ẹ má sì sí ọkàn yín le bí ìgbà ìmúnibínú. Àbẹ́ẹ̀rí, ọ̀pọ̀ ìgbà ní ẹ̀rí ọkàn rere tàbí ẹ̀mí mímọ́ máa ń bá Kìrìsìtẹ́nì sọ̀rọ̀ láti gbé ìgbésẹ̀ nìkankan. Ṣùgbọ́n bá a bá kọ̀ tá a ṣe bẹ́ẹ̀, bí ìgbà tí a ń ṣe lòdì sí àṣẹ àtòkè wa ni. Ìwọ olùgbọ́ ètò yìí, iṣẹ́ wo ló ti pinnu rẹ̀ pé ó ṣe tó sì ń sún síwájú? Ṣé màámi rẹ àbí bàámi rẹ ló ti fẹ́ pè láti bí ọjọ́ 3 kan tó sì ń sún dọ̀la? Gbàgbé fóònù rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí o, kó pè wọ́n, bóyá ó nídìí tẹ́mi Ọlọ́run ṣe fi sí ọ lọ́kàn. Ará ṣọ́ọ̀ṣì yín tó ní lọ́kàn láti fún ní nǹkan kọ́, ǹjẹ́ o rántí ìgbà tó ti ń pinnu lọ́kàn rẹ tó sì gbégbèsè? Mọ́mì, ǹjẹ́ ẹ rántí pé àwọn nǹkan kan wà tẹ́ ń fojú fòdá tó yẹ kẹ́ ẹ tètè mójútó? Ẹ wò ó, bó ṣe wá sọ́kàn yín gan lónìí, àmójútó òní ló ń wá o. Àwọn ọ̀mọ̀ràn kì í fi ṣe tòní dọ́là. Dádì, èrò tó wá sọ́kàn yín gan pé ẹ fẹ́ fún pásítọ̀ yín ní nǹkan, bẹ́ẹ̀ bá sùn dọ̀la, ó lè má wúlò mọ́. Ọlọ́run gan ló mọ̀dí rẹ̀ tó fi wá sọ́kàn yín lónìí. Ẹ bá gbégbèsè kó tó dọ̀la. Bùrọ̀dá, ìmọ̀ràn tẹ́ fẹ́ gba bùrọ̀dá kan tàbí sìstá kan yẹn ń kọ́?
Ta ló mọ̀ bóyá bẹ́ẹ̀ bá sùn dọ́là, omi lè tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu? Ẹni tó yẹ kẹ́ ẹ fọ̀nà hàn tẹ́ ń fasẹ̀, ta ló mọ̀ bóyá ẹ̀mí onítọ̀hún lè bọ́ kó tó dọ̀la? Ẹ̀ láìkú ẹ̀ kiri, kò sẹ́ni tí ìfàwọ́ rẹ̀ ṣe gbẹ̀dù. Bó ní ò bá tí ì tán, àwọn ọ̀mọ̀ràn kì í fiṣẹ́ tòní dọ́là. Ẹ jẹ́ á gbàdúrà. Ní orúkọ Jésù, a dúpẹ́ fún ọ̀rọ̀ ìyè yìí àti fún àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà. Mo gbàdúrà kẹ́ fún wa ní ẹ̀mí tí kì í fi ohun tó yẹ ká ṣe sílẹ̀ lónìí dọ̀la. Ẹ ràn wá lọ́wọ́ ká lè gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí là. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbẹ́ ní béèrè, ó sì jẹ́ ẹ̀bẹ̀ àdúrà ni, pé Pásítọ̀ Sam Adéọ̀sùn sórí nọ́mbà yìí: 08096679972, tàbí kó o lọ sí samologo.com.ng láti lè rí àwọn ọ̀nà tó lè bá wọn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa gbé nínú àánú Ọlọ́run.